Nítòsí, á bá ọ ṣe, ṣá máa bọ̀.
I want to thank God that the first 4 months of the year has been consumed by the grace of God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti gbé oṣù 4 inú ọdún yìí mì ní ìṣẹ́gun.
God, despite the fact that there's this corona pandemic, we are live and we are here to talk to God.
Bó tilẹ̀ ṣe wípé àjàkálẹ̀ àrùn yìí tó gbòde kan, síbẹ̀síbẹ̀ Ọlọ́run pa wá mọ́, a wà níyìn láti gbé orúkọ Ọlọ́run ga.
And God told me that this month is the month of grace upon grace.
Ọlọ́run sì sọ fún mi pé oṣù yìí jẹ́ oṣù oore ọ̀fẹ́ lórí oore ọ̀fẹ́.
And I start speak concerning somebody.
Bí mo sì ṣe ń sọ̀rọ̀ lórí ìgbé ayé ẹnìkan nìyí.
The grace that you have never witnessed in your life.
Oore ọ̀fẹ́ tẹ́ ẹ̀ tí ì fojú rí tàbí tẹ́ ẹ̀ tí ì ní nínú ayé yín.
That nobody in your family has ever attained
Tí ò tí ì sí ẹnikẹ́ni tó jẹ oore ọ̀fẹ́ náà nínú ìdílé yín.
because of this first Sunday of the month of May.
Nítorí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù karùn-ún yìí.
I ask that the heavens be open
Mo bẹ̀bẹ̀ wípé kí ọ̀run kó ṣí.
and that grace will come upon you
Oore ọ̀fẹ́ yìí yóò sì bà lé yín.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Grace is accomplishment.
Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí ènìyàn ń ní.
Grace is fulfillment.
Oore ọ̀fẹ́ jẹ́ àwọn nǹkan tí èèyàn ń tẹ̀gùn, àǹfààní tí èèyàn ń rí gbà.
Grace is an enablement from God to do what looks so impossible.
Oore ọ̀fẹ́ jẹ́ nǹkan tí Ọlọ́run fi fún ènìyàn tí ènìyàn fi lè ṣe iṣẹ́ takuntakun àwọn tó dàbí ẹni pé kò ṣeé ṣe.
Grace cancel qualification and give what does not belong to you unto you.
Oore ọ̀fẹ́ ó máa ń gbé tì síbì kan gbogbo nǹkan tí ènìyàn ní láti jẹ́ nǹkan kan, á gbé tì síbì kan, á sì fún ènìyàn ní tí ò tọ́ sí ènìyàn.
What people call qualification, àwọn tí àwọn èèyàn pè ní àmúyẹ pé o gbọ́dọ̀ ní tipátipá.
What people call qualification that you must have it by force.
David was in the wilderness,
David wà nínú aginjù.
but his brothers, they are already cleansed themselves, sanctified themselves, but God said, "No, I don't want this one."
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ pátápátá, gbogbo wọn ti wẹra wọn mọ́, wọ́n sì wà níwájú wòlíì, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé mi ò fẹ́ àwọn wọ̀nyí, mo ti kọ̀ wọ́n.
For these ones, by natural law, they are qualified.
Tí a bá wo àwọn ènìyàn wọ̀nyí nípa ti tara, wọ́n jẹ́ ẹni tó yege.
By human standard, they said they are all washed and they are clean to take the responsibility.
Gẹ́gẹ́ bí ènìyàn, a sọ wípé wọ́n sọra wọn di mímọ́, wọ́n sì wà níbẹ̀ láti jẹ́ ẹni tí wọ́n yàn.
But God said, "No."
Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé rárá.
Grace by grace has not found this one.
Ó sọ wípé oore ọ̀fẹ́ mi ò tí ì wá wọn rí.
Because grace also means favor.
Ìdí ni wípé oore ọ̀fẹ́ tìkálára rẹ̀ ó túmọ̀ sí ojú rere.
And so God said through angel Gabriel to Mary, "Thou art found favor among all people."
Ọlọ́run sì rán áńgẹ́lì Gabriel sí Maria, ó sì sọ wípé láàrin gbogbo ènìyàn, ìwọ ti rí ojú rere.
And so I welcome you to your month of grace.
Mo sì kí yín káàbọ̀ sí oṣù ojú rere yín.
Grace will give you favor
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ yóò fún yín ní ojú rere.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
And today I'm welcoming you to. It's so amazing that when the Movement Church was taking what they will do or the message they will preach this year, we didn't know that the COVID-19 will be here.
Nígbà tí ó jọni lójú wípé nígbà tí ìjọ wa tí wọ́n ń ṣe ètò gbogbo ohun tá a fi wàásù nínú ọdún yìí, wọn ò tiẹ̀ mọ̀ wípé àjàkálẹ̀ àrùn yóò gbalẹ̀ kan.
But now it's so glaring that today's topic by the lecturer of the Movement Church is talking about the balm or the great physician.
Lónìí, ó yà wá lẹ́nu wípé gẹ́gẹ́ bí ètò wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí dé ìparí, a wá rí wípé ohun tá a fi sọ̀rọ̀ lénìí ó ní í ṣe pẹ̀lú oníṣègùn ńlá.
You see, that means God had divinely arranged this that we will be there will be a sickness that will close the world down, but today we'll be talking about Him who can save us from
Ó túmọ̀ sí wípé Ọlọ́run ti mọ̀ wípé àkókò kan máa wà nínú ọdún yìí tí àjàkálẹ̀ àrùn yìí tí ó gbilẹ̀, ló ṣe fi sí àwọn ènìyàn Ọlọ́run lọ́kàn láti kọ sílẹ̀ wípé òru ọjọ́ òní, ohun tá a sọ̀rọ̀ nípa rẹ̀ ni oníṣègùn ńlá.
Oníṣègùn làwa ní Jésù abánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá.
A gbọ́ ohùn ti Jésù.
Ìró dídùn lórin Séráfù.
Orúkọ dídùn lẹ́nu, orin tí ó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù.
So I take our lesson from Isaiah chapter 53.
Mo mú ẹsẹ̀ wúrà wa láti inú ìwé Àìsáyà orí kẹtàléní Ní 50.
And we take verse 1 to 12.
Màá sì ka ẹsẹ̀ ìkíní títí dé 12.
And the second lesson will be Mark chapter number 5.
Ìwé Máàkù orí karùn-ún ní ẹsẹ̀ wúrà kejì.
And who had believed our report, from verse 1?
Ta ni ó ti gba ìyìn wa gbọ́, láti ẹsẹ̀ ìkíní?
And to whom is the arm of the Lord revealed?
Ta ni a sì ti fi àpá Ọlọ́run hàn fún?
For he shall grow up before him as a tender plant
Nítorí ó dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀
and as a root out of the dry ground.
ohun ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀.
He had no form, no comeliness.
Ìrí rẹ̀ sì kò dára.
And when we shall see him, there's no beauty that we should desire him.
Bẹ́ẹ̀ ni kò sì ní ẹwà nígbà tí àwa bá rí i.
Let me go to verse 4 because of our time.
Ẹ jẹ́ kí n lọ sí ẹsẹ̀ ìkẹrin nítorí àkókò wa.
Surely he had borne our grief
Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa Ó sì gbé ìkáàánú wa lọ.
and carried our sorrows. Yet we did esteem him stricken and smitten of God and afflicted.
Ṣùgbọ́n àwa kò kà á sí bí ẹni tí a nà.
And verse number 5.
Ẹsẹ̀ ìkarùn-ún.
But he was wounded for our transgression.
Ṣùgbọ́n a ṣá ní ọgbẹ́ nítorí àìrékọjá wa.
He was bruised for our iniquity.
A pa ní ara nítorí àìṣedéédé wa.
The chastisement of our peace was upon him.
Ìnà àláfíà wa ń bẹ ní ara rẹ̀.
And with his stripes we are healed.
Àti nípa ìnà rẹ̀ ni a mú wa lára dá.
With his stripes we are healed.
Nípa ìnà rẹ̀ a mú wa ní ara dá.
Mark chapter number 5.
Ìwé Máàkù orí karùn-ún.
Let's check verse 25 and then 34.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n àti ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n.
And the verse, okay, let's take this short verse and then we can talk about it.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tí à ń sọ nípa ìyá, ó sì sọ àwọn nǹkan kan.
And a certain woman which has the issue of blood 12 years
Obìnrin kan tó sì ní ìsun ẹ̀jẹ̀ fún ọdún 12
had suffered many things of many physicians and had spent all that she had and was nothing better, but rather grew worse.
Ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú sí i.
Verse 34.
Ẹsẹ̀ ìkẹrìnlé ní ọgbọ̀n.
And he said unto her, "Daughter, thy faith had made thee whole.
Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Go in peace
Má bẹ̀rù, lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ.
and be whole of your plague. May the Lord bless the reading of his word.
Kí Olúwa kí ó bùkún gbígbọ́ àti Ọlọ́run, bí a ṣe ń pín ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí ọ̀run kó ṣí.
Lord, as I share your word, let the heavens be open. Let the great physician work in our life.
Ẹ jẹ́ kí oníṣègùn ńlá kó ṣiṣẹ́ nínú ayé wa.
Heal us.
Kó wò wá sàn.
Heal the land.
Kó wo ilẹ̀ wa Kí ó wo ayé sàn.
Heal the world. Consume this disease for us.
Kó bá àjàkálẹ̀ Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus. Give us back our life, our time, our success, our economy.
Fún wa ní àánú, àkókò wa, àti gbogbo ohun tó ní ṣe wa lórúkọ Jésù.
In the name of Jesus. Thank you, precious Father.
A dúpẹ́ Ọlọ́run Bàbá.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Now, this scripture told us
Ẹsẹ̀ wúrà yìí fi àwọn nǹkan kọ̀ọ̀kan hàn wá
that Jesus is the great physician.
wípé Jésù ni oníṣègùn ńlá.
And in his body he bears our grief.
Nínú ara rẹ̀ ó gbé ìkáàánú wa.
When Jesus was beaten, the Bible says he was beaten for our healing in his body.
Nígbà tí à ń na Jésù, Bíbélì sọ wípé a pa á lára nítorí àìṣedéédé wa, ìnà àláfíà wa ó ń bẹ ní ara rẹ̀.
By his stripes we are healed.
Ìnà àláfíà wa nítorí pé a nà á mú wa lára dá.
Now, I said to you that the script that we didn't know that we are going to have this kind of thing in the world when we are writing this.
Mo sọ fún wa wípé ìgbà tí à ń kọ ìwàásù oṣù yìí, a mọ̀ wípé àjàkálẹ̀ àrùn máa gbalé gboko.
Excuse me, sir. This topic, when we are choosing it, is close to 8 months ago.
Àkòrí tá a kọ yìí, bí oṣù 8 sẹ́yìn la ti kọ àkòrí yìí kalẹ̀.
We sold this lectionary at the November conference.
A sì pín gbogbo àwọn ìwé tí àwọn èèyàn wàásù lé lórí ní conference wa ní oṣù November, oṣù kẹwàá.
That's about 6 months ago.
Ó túmọ̀ sí pé bí oṣù 9 6 sẹ́yìn.
It means God works with time and a season.
Ó túmọ̀ sí wípé Ọlọ́run wa, Ọlọ́run tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìgbà àti àkókò ni.
He knew that a time will come that I need to preach to you, other people, that there's a great physician.
Ó mọ̀ wípé àkókò kan ń bọ̀ tí a ó ní láti gbé ìwàásù yìí kalẹ̀ láti sọ wípé òun ni oníṣègùn ńlá.
The time is coming that we need to stir up your faith to know that God is above all things.
Ó mọ̀ wípé àkókò kan ń bọ̀ tá a ó ní láti ru ìgbàgbọ́ wa sókè wípé Ọlọ́run ló ju ohun gbogbo lọ.
I need to say this to you.
Mo ní láti sọ èyí fún wa.
No matter the level of your sickness,
Bó ti wù kí àìsàn rẹ kó gbìngbìrì tó,
no matter how much you have tried,
Bó ti wù kó o ti gbìyànjú, kó o ti sapá tó,
no matter how much you have been deceived by the physician,
bó ti wù kí àwọn oníṣègùn tàn ọ́ jẹ tó,
no matter how much of the herbalists you have gone to meet,
bó ti wù tó o ti lọ tọ̀ àwọn olóògùn lọ.
Listen, there's one great physician.
Mo mọ oníṣègùn ńlá kan.
His name is Jesus.
Orúkọ rẹ̀ ní Jésù.
He's a professor.
Ẹni tó ní agbó onímọ̀ ìjìnlẹ̀ ni.
Excuse me, sir, he's not a specialist.
Kì í ṣe ẹnìkan tó jẹ́ ẹni tó sapá lórí ọ̀nà kan níbi ìṣègùn.
He is a generalist.
Ẹni tó ní ṣe pẹ̀lú gbogbo àìsàn ní.
He knows all disease.
Gbogbo tó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn ló mọ̀.
He have answer to every sickness.
Ó ní ọ̀nà àbáyọ sí gbogbo àìsàn.
He can deal with any sickness.
Gbogbo àìsàn pátápátá ló lè yanjú ẹ̀.
Doctor can only diagnose you.
Àwọn oníṣègùn òyìnbó, wọn kàn lè wò ó wípé nǹkan báyìí ló ṣe ọ́ ni.
But Jesus knows the roots.
Ṣùgbọ́n Jésù mọ ìpìlẹ̀.
He knows the source of the sickness.
Ó mọ ìpìlẹ̀ àìsàn yẹn.
He knows what to do with it.
Ó mọ tí ó ṣe nípa rẹ̀.
That's why he's called a great physician.
Ìdí ni tá a ṣe pè ní oníṣègùn ńlá.
Because he knows the history.
Ìdí ni wípé ó mọ gbogbo nǹkan nípa àìsàn yẹn.
He knows how the disease came.
Ó mọ bó ṣe wọlé.
He knows how to deal with it.
Ó sì mọ bí ó ṣe jáde.
That's why that woman with the issue of blood.
Ìdí ni tí obìnrin nínú ìwé Máàkù ló ní ìsun ẹ̀jẹ̀ yìí.
So they said, "If only I can touch the hem of his garment,
Ó ní bí mo bá sáà ti lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, màá wòsàn, ara mi di dídá.
I will be healed." And the Bible said, Jesus
Bíbélì sì sọ wípé Jésù wípé, Ó ní ẹnìkan fọwọ́ kàn mí.
He said, "Somebody touch me. Somebody touch me."
Ẹnìkan fi ọwọ́ kàn mí.
And Peter said, "Excuse sir, look at all these people.
Pétérù sì wípé, Bàbá, bí èrò ti ṣe pọ̀ tó yìí, báwo lẹ́ ṣe sọ wípé ẹnìkan fọwọ́ kàn Jésù ní rárá o.
How can you say somebody touch you?" He said, "No. This touch is a different one.
Eléyìí tó fọwọ́ kàn mí, ó yàtọ̀, ìfọwọ́kàn tó yàtọ̀ ni.
I speak to somebody.
Mo sọ̀rọ̀ sínú ayé ẹnìkan lónìí.
As you touch God by faith, before this broadcast will be over,
Bó o ṣe ń fọwọ́ kan Ọlọ́run nípa ìgbàgbọ́ rẹ, kó tó di wípé a parí ètò yìí lónìí, oníṣègùn ńlá yóò mú gbogbo àìsàn rẹ Ẹ jẹ́ kí n sọ èyí pẹ̀lú ìgboyà.
the great physician takes away your sickness. Can I be bold enough to say this? In the name that's above every name, every disease in your body, go by fire.
Lórúkọ tó ju gbogbo orúkọ lọ, gbogbo àjàkálẹ̀ àrùn nínú ara rẹ, jáde nípa iná ní orúkọ Jésù.
In the name of Jesus. For God said to me, with terrible things in righteousness, will God answer us.
Nítorí pé Ọlọ́run sọ fún mi, pẹ̀lú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìgbàgbọ́ ni Ọlọ́run ó fi dá Ọlọ́run wa, Ọlọ́run tó le ní.
Our God is a terrible God. No wonder the Bible says that is a God, is mighty and is terrible.
Abájọ tí Bíbélì fi sọ wípé wípé Ọlọ́run ni, ó ní agbára, ó sì ní ipá. Ọlọ́run ẹ̀rù ni.
There's no sickness that can stop him.
Kò sí àìsàn kan tó lè dá a dúró.
Don't forget this.
Má gbàgbé pé
No wonder he told us in 3 John,
ní abájọ tó fi sọ fún wa nínú ìwé Jòhánù kẹta,
and you know it's just only one chapter.
Ó sì mọ̀ wípé ẹsẹ̀ kan ṣoṣo ló ní Jòhánù kẹta, ẹsẹ̀ kan ṣoṣo ló ní.
Kẹta. And he told us.
Ó sì sọ fún wa wípé Àmín.
Amen. Amen.
Amen.
He told us, he said, the verse 2 of it.
Ó sọ fún wa wípé ẹsẹ̀ kejì rẹ̀, kíyèsí,
Behold, I wish above all things,
mo mọ̀ wípé ju ohun gbogbo lọ,
in all things, above all things, above all things, thou mayest prosper
nínú ohun gbogbo, olùfẹ́, èmi gbàdúrà pé nínú ohun gbogbo kí ẹ̀yin kí ó máa dára fún ọ, kí o sì máa wà ní ìlera, àní bí ó ti dára fún ọkàn rẹ.
and be in health, even as thy soul prospereth. This is his desire for you.
Èyí ni èròǹgbà Ọlọ́run fún ayé rẹ.
That you will be whole and perfect.
Wípé yóò dára fún ọ, ó sì ní ohun gbogbo ní rere.
Those who are watching me now and those who watch me later, I decree now that the wish of the Father, the wish of the Son, the wish of the Holy Ghost is that you will be whole.
Àwọn tó ń wò mí báyìí àti gbogbo àwọn tí ó máa wò mí tó bá yá, mo pa á láṣẹ báyìí wípé èròǹgbà bàbá fún ayé rẹ, èròǹgbà ọmọ fún ayé rẹ, èròǹgbà Ẹ̀mí Mímọ́ fún ayé rẹ, òun ni wípé kí ó dára fún ọ, ó sì ní àlàáfíà pípé.
You have a good health. Everything contrary to that one
Ohun gbogbo tó bá lòdì sí ohun tí mo ti sọ kì í ṣe fún bàbá fún ayé rẹ, kì í ṣe láti ọ̀dọ̀ ọmọ, kì í ṣe láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́.
is not of the Father. It's not from the Son. It's not from the Holy Ghost. Therefore, it's contrary.
Fún ìdí èyí, ó lòdì sí ohun tí Ẹ̀mí Mímọ́ sọ.
And the Bible says, whatever tree is not planted by God
Bíbélì sì sọ wípé igi kígi tí bàbá ò bá ti gbìn, a ó fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò.
shall be uprooted. So I decree now, in the name that's above every name, if you can say the loudest amen, that sickness in your body,
Mo pa á láṣẹ báyìí ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, tó bá lè ṣe àmín yìí tó ní agbára, àrùn tó wà ní ara rẹ yìí, ó yá kó jáde báyìí ní orúkọ Jésù.
go now in the name of Jesus. And so in Jeremiah chapter 29,
Nínú ìwé Jeremiah orí 29, ẹsẹ̀ 11, Bíbélì sọ wípé, Ọlọ́run wípé, mo mọ èrò mi Sí yín.
verse 11, the Bible says, God said, I know my thoughts towards you. Of a good life.
Èrò rere ni.
Of a success.
Ọ̀rẹ́ àlàáfíà ni.
Of a good life.
Ọ̀rẹ́ ìgbé ayé rere ni.
Of a future.
Tó ní ọjọ́ iwájú tó dára.
Why will God want you to have that
Kí wá ní ìdí tí Ọlọ́run ó wàá fẹ́ kó o ní èyí kó sì tún wá pa ọ́ léwe?
and then cut your life short? Why will He want you to have that?
Kí ni ìdí tí Ọlọ́run ó fẹ́ kó o ní èyí tó sì fẹ́ kó o kú ní àìsàn?
I want to die of sickness? No, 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 it's not God's wish for you.
Rárá o, kò ṣeé ṣe, kò ṣe èròǹgbà Ọlọ́run fún ayé rẹ.
God wants us to live a life, good life.
Torí Ọlọ́run wa yìí ó fẹ́ ká gbé ìgbé ayé tó dọrùn.
So why do you have sickness?
Kí ni ìdí tí àìsàn wà fi Ẹ jẹ́ kí n sọ nǹkan mẹ́ta fún ọ.
Let me tell you three things. Number one.
Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wa,
Too many of us, we continue to go into sickness and disease because of our ignorance.
a máa ń lọ nínú àìsàn, a sì fara mọ́ àjàkálẹ̀ àrùn nítorí àìmọ̀kànmọ̀kàn wa.
Because when this coronavirus started, it became a thing everybody was ignorantly. In fact, some people became advertiser of the sickness.
Ṣẹ̀rí nígbà tí àjàkálẹ̀ àrùn yìí dé, ó lágbára lọ́dọ̀ ẹlòmíràn débi pé ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n wá di agbátẹrù àìsàn, wọ́n bẹ̀rẹ̀ sí kéde rẹ̀ káàkiri.
In fact, what you watch on the social media will terrify you as if there's no God.
Ihun tó ń wò lórí ẹ̀rọ ayélujára bí ajere ní ọ̀pọ̀lọpọ̀ gbàgán lórí àjàkálẹ̀ àrùn yìí yóò mú ọ jìnnà sọ́lọ́run, yóò kó ìbẹ̀rù sí ọ lọ́kàn.
And people began to live their life in fear.
Ọ̀pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé wọn nínú ẹ̀rù.
Yes, the Bible told us there will be tribulations.
Òtítọ́ ni pé Bíbélì sọ fún wípé a ó ní ìpọ́njú.
There will be temptation.
A ó ní ọ̀pọ̀lọpọ̀ àdánwò.
There will be calamity.
A ó ní ọ̀pọ̀lọpọ̀ àjálù.
But Jesus said, "Be of good cheer.
Ṣùgbọ́n Jésù sọ wípé ẹ tújú ká, torí mo ti ṣẹ́gun ayé.
For I have overcome. I have overcome.
Mo ti ṣẹ́gun.
Ignorantly.
Mo ti ṣẹ́gun àìmọ̀kan.
Many people go into sickness because of their ignorance.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń lọ sínú àìsàn nítorí pé wọn ò mọ̀.
Number two, they go to sickness because of our behavior,
Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ń lọ nínú àìsàn nítorí ìwà àti ìṣe wa.
Our attitude.
Ìwà àti ìṣe wa.
Some people, they live their life in drunkenness.
Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n máa ń mutí bí àárọ̀ ni.
Some people live their life in fornication and adultery.
Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ìgbé ayé àgbèrè àti panṣágà ni wọ́n gbé.
Some are glutton.
Ọ̀pọ̀lọpọ̀ sì wà tó jẹ́ pé olójú kòkòrò ni wọ́n.
They can eat anything.
Wọ́n lè jẹ nǹkan, kò sí tí wọ́n lè jẹ.
And so sickness can come through that.
Àìsàn sì lè wọlé nípasẹ̀ Ẹlẹ́ẹ̀kẹta, àìsàn lè wọlé sí ayé ènìyàn nípasẹ̀ Sátánì tó bá fi bí ayé èèyàn wò.
Number three, sickness can come through affliction from the devil. Through affliction from the devil.
Sátánì lè fi àìsàn bí ayé ènìyàn wò.
Many of us, what we do give the devil the road way into our life.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ń tà ń ṣe ó fún Sátánì ní ọ̀nà láti wọ ayé ènìyàn.
But listen to me.
Tẹ́tí sí mi.
This third one of the devil, if you are a child of God, can only come to you by God's permission.
Ẹlẹ́ẹ̀kẹta yìí ti Sátánì yìí, tó o bá jẹ́ ọmọ Ọlọ́run, ó lè wá sí ọ ní ìgbà tí Ọlọ́run bá gbà á láàyè.
And Job was permitted to be afflicted with sickness because God gave the devil the opportunity.
Ọlọ́run gba Sátánì láàyè láti bẹ Jóòbù wò nítorí pé Ọlọ́run ló gbà á láàyè.
And this thing, so this will happen on several occasions.
Èyí ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà.
And sometimes bitterness,
Ní ìgbà míì ẹlòmíì ó ń dìyàn sínú.
Unforgiveness, Malice.
Ẹlòmíì ò dáríjì. Ọ̀pọ̀lọpọ̀ ń yànjú.
Now you need to clear that one.
Gbogbo àwọn nǹkan yìí pátápátá ló yẹ ká gbé sí apá kan.
If you want to live a good healthy life,
Tó o bá fẹ́ gbé ìgbé ayé tó rọrùn,
you must take bitterness out of your heart.
o ní láti mú ìkorò kúrò ní ọkàn rẹ.
You must take unforgiving spirit away.
O ní láti mú àìlè dáríjì ní kúrò.
For every sickness comes through the heart of a man, the spirit of man.
Ìdí ni wípé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àìsàn wá nípasẹ̀ ọkàn ènìyàn.
Your spirit is connected to disease.
Ẹ̀mí ẹni tí ò bá ti rìn déédéé yìí yóò ní láti rọ̀ mọ́ àìsàn yìí.
When your spirit is free,
Ní ìgbà tí ẹ̀mí rẹ tí ò bá sí nǹkan kan bẹ́ẹ̀ tó ṣòfò,
you can deal with the issue of sickness.
wàá ní láti lè jagun, wàá sì ṣẹ́gun àìsàn.
Now, don't forget, I'm talking to you that there's a great physician here.
Má gbàgbé pé ohun tí mò ń sọ ni wípé oníṣègùn ńlá ń bẹ níyì.
But I've told you what can bring sickness to you.
Ṣùgbọ́n mo ti sọ àwọn nǹkan tó lè mú àìsàn yìí wá bíi mélòó kan.
In spite of the advancement of the world,
Bí mo sì ti lè sọ àwọn nǹkan yìí tó pẹ̀lú bí báyé ṣe ń lọ,
medical research has failed men.
Àwọn oníṣègùn òyìnbó, gbogbo ìwádìí wọn pátápátá, wọ́n ti já ènìyàn kulẹ̀.
Medical facility has failed men.
Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú èròjà tí àwọn oníṣègùn òyìnbó ń lò pátápátá ló ti já wa kulẹ̀.
The Bible says that woman
Bíbélì sọ pé obìnrin onísun ẹ̀jẹ̀ yìí ó ti ná ohun gbogbo tí ó ní fún ọdún 12.
had spent all what she had for 12 years. And there was no way out of it.
Kò sì sí ọ̀nà àbáyọ.
But the day she met with Jesus, the Bible called him the Balm of Gilead.
Ṣùgbọ́n níjọ́ tó bá Jésù pàdé, Bíbélì pè ní Báàmù Gíleádì.
Jeremiah chapter 8.
Ìwé Jeremiah orí 8.
Let's see what the scripture talk about here.
Ẹ jẹ́ ká sọ nǹkan tí Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì pè ní.
I'm talking to you this morning about Jesus, the great physician.
Mò ń sọ̀rọ̀ sí wa, mò ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí nípa Jésù, ẹni tí ó jẹ́ oníṣègùn ńlá.
The Bible told us, chapter 8, verse 20.
Ìwé Jeremiah orí kẹjọ ẹsẹ̀ 20.
The harvest is past,
Bíbélì sọ pé ìkórè ti kọjá, òòrùn sì parí, A kò sì gbà wá là.
the summer is ended, and we are not saved. For the hurt of the daughter of my people am hurt.
Nítorí ìpalára ọmọbìnrin ènìyàn mi ni a ṣe pa mí lára.
I'm black, I'm black, and I
Èmi ṣòfò, ìyọnu sì di mímú.
And is there no balm in Gilead?
Kò wá sí òjìyà ìkunra ní Gíleádì?
Is there no physician there?
Oníṣègùn kò wá sí níbẹ̀?
Why then is not the health of my daughter of my people recovered?
Èé ṣe tí a kò fi ọ̀já di ọgbà ọmọbìnrin ènìyàn mi?
Ah, is there no balm of in Gilead?
Ǹjẹ́ kò wá sí òróró ìkunra ní Ṣé kò wá sí oníṣègùn níbẹ̀ bí?
Is there no physician? Ladies and gentlemen, there's a physician here.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, a ní oníṣègùn níyìí.
His name is Jesus.
Orúkọ rẹ̀ ní Jésù.
He's the same yesterday.
Òun ni ní àná.
He's the same today.
Òun ni lónìí.
He's the same forever.
Òun ni títí ayé àìnípẹ̀kun.
Time will not permit me.
Àkókò ò ní gbà mí.
Everyone that met with him, there's always a healing.
Ẹnikẹ́ni tó bá bá Jésù pàdé, gbogbo ìgbà ní ìwòsàn máa ń wà.
Those who believe in him, he healed them.
Gbogbo ẹni tí ó bá gbà á gbọ́, ó wò wọ́n sàn.
What am I saying to you?
Kí ni mò ń sọ lónìí?
Whatever is your sickness, The COVID-19,
Ohun gbogbo tó wù kó lè jẹ́ àìsàn rẹ, gbogbo ohun tó lè jẹ́ pẹ̀lú àjàkálẹ̀ àrùn yìí, gbogbo ohun tó lè dàbí kánsà, jẹjẹrẹ, àwọn A ní oníṣègùn ńlá ní.
cancer, tumor, there's a physician here. His name is Jesus.
Orúkọ rẹ̀ ní Jésù.
His name is Jesus.
Orúkọ rẹ̀ ní Jésù.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Bàbá mímọ́ alágbára, mo mọ orúkọ rẹ̀. In Mark chapter 10,
Nínú ìwé Máàkù orí kẹwàá, tí a bá wo ẹsẹ̀ 27, Jésù wò wọ́n, ó sì wí pé, àwọn ènìyàn, Pẹ̀lú ènìyàn ó ṣeé ṣe, ohun gbogbo ní ṣíṣe.
verse 27, Jesus looking unto them said, "With men it is impossible." No, read it very well. With men it is impossible.
Ènìyàn ni èyí kò ṣeé ṣe fún.
Yes, sir. But with God, all things are possible.
Ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Your sickness is can disappear.
Ohun gbogbo tó ní ṣe pẹ̀lú àìsàn rẹ pátápátá la lè ó lè dàwátì.
Why?
Kí nìdí?
Number one, Jesus has the policy to our health in his hand.
Àkọ́kọ́, Jésù tìkálára rẹ̀ ó ní ohun gbogbo tó lè wò wá sàn ní ìkáwọ́ rẹ̀.
Because he's the one who gives wisdom.
Ìdí ni wípé òun ló fi ọgbọ́n àti òye fún ènìyàn.
So he's the policy maker about the health,
Òun tìkálára rẹ̀ ní ẹni tó ń ṣe ohun tí àwọn ènìyàn fi ń wúyẹ ní ìwòsàn, tó ní ṣe pẹ̀lú ìwòsàn.
about healing. So that policy of him that has all things in his hand
Ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ìwòsàn pátápátá, ìkáwọ́ rẹ̀ ló wà.
is there to heal you.
Ó ń bẹ níbẹ̀ láti wò ọ́ sàn.
Number two.
Ẹlẹ́ẹ̀kejì,
God is not just a specialist.
Ọlọ́run wa tìkálára rẹ̀ kì í ṣe ẹni tó wà nípasẹ̀ kínní yẹn nìkan, ṣùgbọ́n ó di ẹni tó lè wo Awogba àrùn sàn.
He is a generalist. He knows every sickness. Oh, I speak by the name of God.
Mo sọ ọ́ lòdì nípa orúkọ ohunkóhun orúkọ tó wù kí àìsàn rẹ ó jẹ́.
No matter the name of your sickness, Can I hear that biggest amen?
Jẹ́ mo lè gbọ́ àmín tó lágbára yìí?
Before this broadcast will be over, you are healed now.
Tó di wípé ètò yìí parí, A wò ọ́ sàn lórúkọ Jésù.
Your sickness disappear.
Àìsàn náà kó lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́.
In the name of God the Father, God the Son, God the Holy Ghost. Number three, He is the only one that has the absolute power to take every sickness away.
Ẹlẹ́ẹ̀kẹta, òun nìkan ni ẹni tó ní agbára tó ga jùlọ láti mú gbogbo àìsàn kúrò.
He carries all power.
Gbogbo agbára ló gbé dání.
Jesus said, "All power in heaven
Jésù wípé, gbogbo agbára ní ayé àti ní ọ̀run àti fi fún mi.
has been given unto me." He said, "In my name, you will cast out sickness.
Ó ní ní orúkọ mi, ẹ ó lé àìsàn jáde.
You will cast out disease."
Ẹ lé àrùn kúrò.
Ó ní ẹ gbé ọwọ́ lórí àwọn olókùnrùn.
You will lay your hand upon the sick and wọ́n sì di
And they will be healed. Because he's the only one empowered.
Ìdí ni wípé òun nìkan ni a gbé agbára Òun nìkan ni a fi agbára fún Òun ni bàbá tó ní ìkáàánú fún wa.
He's the only one licensed to heal all sickness. No sickness come to him that he doesn't want to heal.
Kò sí àìsàn kan tó ń wá sọ́dọ̀ rẹ̀ tí ò ní lè wòsàn.
And number five, with him, nothing is impossible.
Ẹlẹ́ẹ̀karùn-ún, nípasẹ̀ rẹ̀, kò sí ohun kan tí ò ṣeé ṣe.
And so he told us in Matthew chapter 20
Ó sì nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ kejì.
and verse 28. He said, "Come unto me, all that of you that labor."
Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́.
And how do you come to him?
Báwo la ṣe wá sọ́dọ̀ rẹ̀?
It's by your faith.
Òun nípasẹ̀ ìgbàgbọ́ Ó sọ fún arábìnrin Ó ní ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
He said to that woman, "Your faith has healed you." Can I see people who will believe God?
Ǹjẹ́ mo lè rí àwọn tí ó gbọ́ Ọlọ́run gbọ́ ní ìlú tó lè sọ wípé Ọlọ́run, mo ní ìgbàgbọ́ nínú rẹ.
That will say, "God, I have faith in you. After today, I will see this sickness again.
Lẹ́yìn òní, mi ò ní ní kankan ṣe pẹ̀lú àìsàn Eléyìí mi ò ní rí àìsàn yìí mọ́.
I won't see this sickness For with God, all things are possible.
Nítorí nípasẹ̀ Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
How many of you believe that?
Mélòó nínú wa la wípé Ọlọ́run lè ṣe ohun gbogbo?
That God can do all things? Nothing can stop him.
Kò sí ohun tó lè dá a dúró.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí. Can I hear you sing it? Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni Look, every sickness that the witches and wizards put in your body,
tó lè Wo gbogbo àìsàn tó wù kí oṣó àti àjẹ́ fi sí ọ lára, nípasẹ̀ ìgbàgbọ́ nínú rẹ̀, Yóò jáde.
by simple faith in Him, it can go out. Can I command now?
Ǹjẹ́ mo lè pàṣẹ báyìí?
Every root in your body,
Gbogbo gbòǹgbò àìsàn nínú ara rẹ, nípasẹ̀ agbára orúkọ tó ju gbogbo orúkọ lọ, mo pa á láṣẹ.
by the name that's above every name, I decree now.
Ó yá, jáde lórúkọ Jésù.
Out in the name of Jesus. You are healed now.
A wò ọ́ sàn báyìí.
Can you rise on your feet now?
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Say, "Father, I thank you."
Sọ pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ."
Give him praises, thank him, thank him.
Mo yàn bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
That I know you are the power.
Pé ìwọ ni agbára.
You are the grace.
O ní oore ọ̀fẹ́.
You are the authority.
Ìwọ tìkára rẹ ló ní ipá àti agbára.
You are the only licensed God.
Ìwọ ni Ọlọ́run tí a fi ipá àti agbára fún.
For all things belong to you.
Nítorí ohun gbogbo ìkáwọ́ rẹ ló wà.
Ẹ sọ fún Olúwa pé mo dúpẹ́.
Tell God, I appreciate you, Because he will heal me.
Nítorí pé wàá wò mí sàn. Give him praises.
Ẹ bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo.
Lord, we worship.
Father, we bless Jesus, we bless you.
Lord, we worship. Lord, we worship. Lord, we worship.
Nítorí Ọlọ́run tó lágbára ní.
Lord, we worship.
Olúwa, yìn Lágbára lórí ohun gbogbo.
Oníṣègùn la gbé yín ga. Ee, ẹ mà ṣé o. Thank you, Father. We exalt you. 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 Thank you, precious Father. Blessed be your name. In Jesus' mighty name, we are praying. I speak concerning you. For the great physician is here. Ní orúkọ Jésù, every form of sickness in your life, it is over. Amen. You are healed now. Amen. I command a brand new you to appear. Amen. Appear. Amen. Appear. Amen. For if the Son shall set you free, you shall be free indeed. The Bible says, anyone in Christ Jesus is a new creature. All things have passed away. Because you know God, from this hour, all form of sickness disappear from your life. Amen. Before Sunday, that person with the loudest amen, you will share your testimony. Amen. In the name of God the Father, Amen. God the Son, Amen. God the Holy Ghost. Amen. This land is healed. Amen. The world is healed. Amen. The world is healed. Amen. The air is healed. Amen. The surface is healed. Amen. The space is healed. Amen. In the name of Jesus, we will share our testimony. Amen. Thank you, precious Father.
Thank you, Lord.
Blessed be your name.
Hallelujah.
In Jesus' mighty name we are praying. Amen. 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 In Jesus' name. Now I want to greet you. Please sit down.
Mo fẹ́ kí wa ní orúkọ Ọlọ́run.
And I want to say that I know that this week shall be great before you.
Mo sì fẹ́ gba Ọlọ́run gbọ́ wípé ọ̀sẹ̀ yìí yóò dára níwájú wa.
I want us to comply with all instructions and directives from state and federal government.
Gbogbo ohun tó wù kí orílẹ̀-èdè wa ó máa sọ, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀lé.
Please maintain social distance.
Ẹ jẹ́ ká jìnnà sára wa gẹ́gẹ́ bí wọ́n ti wí.
Please, when you go out, make sure you go with your nose mask.
Bí a bá ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká di ìbomú wa dání.
Make sure you wash your hand on regular basis.
Ẹ sì jẹ́ ká máa fọwọ́ wa ní ìgbàkúgbà.
And if government is declaring a curfew, please maintain the curfew.
Tí ìjọba bá sì sọ pé ká gbélé wa, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbélé wa.
All this is for our own good.
Fún dídára wa ni.
I also want to talk to government to make sure that they take care of the people.
Èmi náà sì ń sọ èyí, mò ń bẹ ìjọba láti wo àwọn ènìyàn kan ṣe wọ́n láàánú.
You can't lock people down in their house without giving them food.
A ò lè tì èèyàn mọ́lé láì má fún lóúnjẹ tí ó jẹ.
When you say don't go out, provide what he will eat.
Tá a bá sọ pé má jáde, ẹ wá nǹkan tí wọ́n ó jẹ.
So that you will not create hunger pandemic after the COVID-19.
Kó má ṣe pé àjàkálẹ̀ àrùn di méjì lẹ́yìn eléyìí, ebi ó tún wá tẹ̀lé.
The Lord will bless you.
Ọlọ́run yóò bùkún wa.
And finally, I want to tell you again, Let everybody this year return back to the farm.
Ní ìparí, mo fẹ́ sọ èyí. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́dún yìí kí wọ́n dáko.
And myself, I'm planning to go to farm now.
Èmi gan tìkálára mi, mo ti ń wálẹ̀ tí màá fi dáko.
Because God said this year is meant for the farmers.
Ìdí ni pé Ọlọ́run wí pé Pé ọdún yìí ó wà fún àwọn àgbẹ̀.
Because the economy has crumbled.
Ìdí ni wípé ètò ìṣúná ó ti forí ṣánpọ́n.
But when you remove food out of everything,
Ṣùgbọ́n tẹ́ ẹ bá yọ oúnjẹ kúrò nínú ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ó túmọ̀ sí wípé tá a bá ní oúnjẹ, Ó túmọ̀ sí pé a lè wà láàyè.
the problem is solved. When you have food, you can survive. The Lord will bless you.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Make sure you help somebody,
Ẹ rí i dájú wípé ẹ ran ẹnìkan lọ́wọ́, bó ti wù kó kéré mọ́.
no matter how small. Somebody by your side cannot afford what you have.
Ẹni tó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ kò ní tí ìwọ ní.
Give to your neighbor.
Fún àwọn aráalé.
Pray for the nation.
Gbàdúrà fún orílẹ̀-èdè.
Pray for those who are sick.
Gbàdúrà fún àwọn tí ara wọn kò dá.
The Lord will bless you.
Ọlọ́run yóò bùkún wa.
As we go today, don't forget this.
Bí a ti ń lọ lónìí, má gbàgbé pé Ọlọ́run fẹ́ràn rẹ.
God loves you. We also love you.
Àwa náà fẹ́ràn rẹ.
Until we meet again.
Títí tá a ó tún fi Orúkọ wọn ni Pastor Moses Adémọlá Pópọ́lá.
My name is Pastor Moses Ademola Gbola. By the grace of God, we meet next Sunday.
Ní oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó gbà pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
God bless you.
Ọlọ́run yóò bùkún.
Endure for a night, joy comes in the morning. Bó ti wù kí ìṣòro rẹ tó, Jésù á sọ dayọ̀, Jésù wà nítòsí. He will give you joy. Jésù wà nítòsí. Á bá ọ ṣe, ṣá máa bọ̀. You don't have to worry.
Má ronú mọ́, má ronú mọ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi.
Má ronú mọ́ ọ̀rẹ́ mi o. Tújú ká, tújú ká.
Jésù wà nítòsí.
Jesus is surely by your side. He will surely give you joy. Á bá ọ ṣe.
Jésù wà nítòsí.
He's very close to you, friend. Closer than a brother. Oh, he can do it for you. Oh, l'abánidárò. He will take care of you, my friend. Á bá ọ ṣe, á bá ọ gbé. He will give you joy, he will give you life, he will settle your life. Just go to him, my friend. Á bá ọ ṣe. He's a closer friend. He's a true friend. He will give you joy. A new day is coming for you. Á bá ọ ṣe. It will soon be over. Má bànújẹ́, má bọkàn jẹ́ o. You will soon testify, my friend. You will become a testimony. It will soon be over. Má bànújẹ́, má bọkàn jẹ́. Your days of dryness is over. Your new season has come. Má bọkàn jẹ́ ọ̀rẹ́. You are becoming a testimony. You will soon testify, my friend. It's getting over. Má bànújẹ́, má bọkàn jẹ́. God is raising your head up. He's giving you a new song. He's giving you a new name. Má bọkàn jẹ́ ọ̀rẹ́. You will soon testify. That is the word of the Lord for you. It will soon be over. You will soon testify. Ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ o. You will soon testify.